Àwọn agbébọn tún ti jí ògo wẹrẹ 80 gbé. Títí di àkókò tá à ń kóròyìn yìí jọ, àwọn jàǹdùkú agbébọn tí wọ́n ń pè ní báńdíìtì lédè òyìnbó tí kò sẹ́ni tó mọ ibi gan-an tí wọ́n ti wá báyìí ti tún lọ́ọ́ jí àwọn ọmọ kéékèèké tí iye wọn kò dín ní 80 80 gbé ní agbègbè Sáfẹ́ tó wà níjọba ìbílẹ̀ Sáfẹ́, ìpínlẹ̀ Zamfara. Kókó ohun gan-an tí wọ́n fẹ́ gbà yálà lọ́wọ́ àwọn òbí àwọn ọmọ náà tàbí ìjọba ni kò sẹ́ni tó mọ̀ rárá, torí àwọn afẹ̀míṣòfò náà kò tí ì pe ẹnikẹ́ni lórí aago gẹ́gẹ́ bí ìṣe wọn. Bẹ́ẹ̀ ni àwọn aláṣẹ ìjọba ìpínlẹ̀ náà ti sọ pé àwọn ò gbúròó wọn rárá nínú igbó ńlá kan tí wọ́n kó gbogbo àwọn ọmọ náà gbà, ṣùgbọ́n wọ́n ṣèlérí pé iṣẹ́ ń lọ lábẹ́nú báyìí láti fọwọ́ òfin mú àwọn jàǹdùkú agbébọn náà ní kíá. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ fìdí rẹ̀ múlẹ̀ dáadáa pé láàárọ̀ kùtùkùtù ọjọ́ Ẹtì Friday, ọjọ́ keje oṣù kẹrin tá a wà yìí ni wọ́n láwọn afurasí agbébọn náà tí iye wọn pọ̀ rẹpẹtẹ ya wọnú oko kan báyìí níbi táwọn ọmọ náà tí ọjọ́ orí wọn kò ju ọmọ ọdún 12 sí 17 lọ ti ń bá àwọn òbí wọn ṣiṣẹ́ oko lọ́wọ́, tí wọ́n fi fipá kó gbogbo wọn wọnú igbó kìjikìji kan lọ. Gbogbo ẹ̀bẹ̀ tí wọ́n láwọn òbí àwọn ọmọ náà ń bẹ àwọn jàǹdùkú agbébọn yìí ni kò wọ̀ wọ́n létí rárá, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ kó wọn lọ pátá. Ọ̀kan nínú àwọn òbí àwọn ọmọ ọ̀hún tó gbà láti bá iléeṣẹ́ ìròyìn BBC èdè Haúsá kan sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà sọ pé àwọn ò mọ̀ rárá pé àwọn jàǹdùkú agbébọn náà ti lúgọ sẹ́gbẹ̀ẹ́ oko àwọn. Ó ní ṣe ni wọ́n yọ sáwọn lójijì tí wọ́n sì jí gbogbo àwọn ọmọ tó wà nínú oko lọ́jọ́ náà gbé sá lọ pátápátá. Lórí ọ̀rọ̀ àwọn jàǹdùkú agbébọn ọ̀hún, ìjọba ìpínlẹ̀ Zamfara kò tí ì sọ̀rọ̀ di bá a ṣe ń sọ yìí, bẹ́ẹ̀ ni wọn kò jiyàn nípa ìṣẹ̀lẹ̀ náà. Ohun tó túbọ̀ jẹ́ kí ọ̀rọ̀ àwọn jàǹdùkú náà rú àwọn èèyàn lójú, pàápàá jùlọ àwọn tó mọ iye owó ńlá tí ìjọba ìpínlẹ̀ náà ti ná lórí àti dẹ́kun ìwà ọ̀daràn àwọn jàǹdùkú agbébọn yìí ni báwọn kan ṣe ń sọ pé ejò ọ̀rọ̀ yìí lọ́wọ́ nínú ni, torí àjòjì kan ò lè mọ sàárè àfọ́jú àfi tó bá rẹ́ni sọ fún un. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.